Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọ̀pọ̀lọpọ̀ rírọ̀ gbàgbọ́ ọmọ kíákíá Ìṣọ̀lá kó wà yìí lọ ní. Irú lọ́tọ̀ kọ́yẹ Ìṣọ̀lá dé kékeré ní níwájú Ọlọ́run ọ̀pọ̀lọpọ̀. Wàá tún ṣe púpọ̀ jù bẹ́ẹ̀ lọ. Èrè lọ́lọ́jà jẹ́ ilé tó kọ́. Èrè lọ́lọ́jà jẹ́ ó ti jèrè. Ọmọ alájà bílí kìsù mi bàlìkì. Ajá bàlìkì sùn òkú oríire ìyá wa. Àríkẹ́ àlẹ́bí bílíkì. Ajá bílíkì. Wọ́n bá ṣàìdá àríre mákọ̀. Ajá bílíkì. Ìjọ ọmọ lòjó. Àríkẹ́ adé, ìjọ ọmọ lòjó. Ìyá ọ̀kan lọ́wọ́. Àríkẹ́ ìjọ ọmọ lòjó. Ìjọ ọmọ lòjó. Ajá Bílíkì wọ́n rí ẹ. Kò síjọ ẹlẹ́yà lẹ́sẹ̀ ìjọ ọmọ lòjó.
Ìjọ ọmọ lòjó.
Ìjọ ọmọ lòjó. Ajá Bílíkì.
Ìjọ ọmọ lòjó.
Ìjọ ọmọ, ìjọ ọmọ lòjó. Wọ́n rí ẹ. Kò síjọ ẹlẹ́yà lẹ́sẹ̀ ìjọ ọmọ lòjó. Gbogbo abiyamọ ayé, ẹ̀mí tọ́jú wo sàré ọmọ. Ajá Bílíkì, Ọlọ́run kó má gba ṣìnà lọ́wọ́ ẹ o. Ọlọ́run tó fún ẹ ní ṣìnà. Àrídùnnú ọmọ ló fún. Àrídùnnú ọmọ òun ló fún ẹ. Ikú ẹ̀mí pamọ́ náà lọ́wọ́ ẹ̀ àmì o. Ajá Bílíkì, ìjọ ọmọ lòjó. Ìjọ ọmọ lòjó. Ìjọ ọmọ lòjó. Ajá Bílíkì, ìjọ ọmọ lòjó. Wọ́n rí ẹ. Ṣebí ìjọ ẹlẹ́yà lẹ́sẹ̀ ìjọ ẹ lọ́nà. Ìjọ ọmọ lòjó. Ajá Bílíkì,
Ìjọ ọmọ lòjó.
Àríkẹ́.
Ìjọ ọmọ lòjó.
Ìjọ ọmọ lòjó.
Orí ẹ̀.
Kò sí ìjọ ẹlẹ́yà lẹ́sẹ̀ ìjọ ọmọ lòjó. Ọ̀gá wa. Ókè, ọ̀gá ní fẹ́ fi ìbọ́dì ọ̀la ṣe òun. Ọ̀gá ní fẹ́ fi ìbọ́dì
Ọ̀la ṣe òní.
Ìwọ lọ síwájú tí gbogbo wọn ń tẹ̀lé. Ọ̀gá ní fẹ́ fi ìbọ́dì. Torí pé wọ́n ń ṣe dáadáa. Gbogbo àwọn ọmọ tó tẹ̀lé ẹ pátápátá gbogbo wọn tó ń ṣe dáadáa. Adúpẹ́ Ọlọ́run o.
Ọ̀la ṣe òní.
Ọ̀gá ní fẹ́ fi ìwọ́dì.
Ọ̀la ṣe òní.
Ọmọ lè mọ́mù. Ọ̀gá ní ẹ fẹ́ fi ìwọ́dì.
Ọ̀la ṣe òní.
Báyọ̀ bá ní ẹgbọ́n kò ṣe ìyá ní ọjọ́ olúwa ẹ̀.
Ọ̀la ṣe òní.
Ẹni rí ẹ tó yíwú. Kòkòrò ló ń jò ní bá o.
Ọ̀la ṣe òní.
Àbórí ìta àwọn, àbórí ìta àwọn. Àbórí ìta àwọn, àbórí ìta àwọn. Ẹni rí ẹ tó bó ṣe.
Àbórí ìta àwọn.
Ẹni rí ẹ tó bó ṣe.
Àbórí ìta àwọn.
Máa ṣe ìdí o, ẹnì kankan ká. Àlìjọ̀dún ọmọ lè mọ mú jọ.
Gbogbo wọn fi gbaṣọ. Ọlọ́run lórí ẹgbẹ́ kó tó gbóhùn gbogbo ní ẹ lọ́wọ́lọ́wọ́. Ọlá ṣẹ́wù mi kàrí mi. Abàdà èèyàn tí ọmọ ẹ ò ní ó fọwọ́ padà ẹ lójú. O kì í ṣe náà ọmọ tipẹ́tipẹ́. Ojú wọn lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ojú ni wọ́n yá. Ọ̀tá ọ̀tá ẹ̀ mi ò fẹ́ kọ́ kú. Ọ̀tá tó ní òní irú láyé ń bí. Ṣojú ọ̀tá wọn máa gbélé ayé ṣeun rere. Adé Adélékè, ọ̀tá ẹ̀ á máa wà ní kiri ní. Ọ̀bàdà ọlá ṣe yóò ṣe. Ọmọ lè mọ́mù, aṣíwájú mi ẹ̀ ò máa ní dọ̀la. Láṣẹ́wù mi ò.
Ẹnì kankan kọ́.
Àlìjọ̀nú ọmọ lè mọ́mù jọ. Ọlá ṣéwù jọ. Àbàdàjọ. Alówó bí ẹni tẹ́wọ́. Ìgbà tí wọ́n wá ń di ìṣòkè. Ìwọ làkàrà wọ́n sì wà ọmọ nífọ̀ owó ṣe o. Ọ̀la ṣé wù ó ní tẹ́ láíláí. Èèyàn ta dẹ́lẹ̀kẹ̀ mọ́ kí ẹ kí ẹ. Adé ẹlẹ́lẹ́dẹ̀ àdúrà ẹ ti gbà ó ṣeun. Òkúrọ̀ gbìlà oníwà yóò gbìgbà ló. Ọlá ṣéwù òkúrọ̀ wọ́n gbìlà.
Oníwà yóò gbìgbàdo.
Sínú oko tá lábò sí màdá o. Sínú oko tá lábò sí màdá o. Àtẹ̀kí àgbàjá wọn. Ìyá láṣẹ mi
Ọmọ làbàlà.
Láṣẹ mi
Ọmọ làbàlà.
Láṣẹ mi
Ọmọ làbàlà.
Ọláṣẹ mi
Ọmọ làbàlà.
Láṣẹ mi
Ọmọ làbàlà.
Ọláṣẹ mi
Ọmọ làbàlà.
Èèyàn tàdé o, ọmọ làbàlà. Èèyàn tàdé o, ọmọ délékè. Ẹlẹ́lẹ́dẹ̀ mi,
Ọmọ délékè.
Èèyàn ṣọ̀rẹ́ tirẹ̀ mi.
Ọmọ délékè.
Èèyàn tọ̀tún bá ṣọ̀rẹ́ tirẹ̀.
Ọmọ délékè.
Láṣẹ mi,
Ọmọ làbàlà.
Jẹun lọ, ẹ jẹun lọ. Ọláṣẹ mi,
Ọmọ làbàlà.
Èèyàn kúlẹ̀ ọ̀tọ̀ sí.
Ọmọ làbàlà.
Èèyàn kúlẹ̀ ọ̀tọ̀ sí.
Ọmọ làbàlà.
Abdulkarimu mi.
Ọmọ làbàlà.
Àwọn tèmi Àyídé o.
Ewádìí ọtí mi.
Àwọn tàyídé.
Ewádìí ọtí mi.
Àwọn tó kúlékúlé ọmọ làbàdà. Àwọn adélé kèmí.
Ọmọ làbàlà.
Gbogbo ilé o lọ́wọ́ ẹ lọ́wọ́. Gbogbo ilé o
Lọ́wọ́ ẹ ló wà.
Gbogbo ilé o
Lọ́wọ́ ẹ ló wà.
Gbogbo ilé o
Lọ́wọ́ ẹ ló wà.
Láṣọ mi.
Ọmọ làbàlà.
Abdulkarimu mi.
Ọmọ làbàlà.
Abdulkarimu mi.
Ọmọ làbàlà.
Bàbá àwọn ọmọ olóríire.
Ọmọ làbàlà.
Òun ló ṣíwájú. Everybody wọ́n tẹ̀lé.
Ọmọ làbàlà.
Èèyàn tàdé o.
Ọmọ Adélékè.
Èèyàn tàdé o.
Adé ọmọ Adélékè.
Èèyàn tàdé o.
Ọmọ Adélékè.
Èèyàn tàdé o.
Adé ọmọ Adélékè.
Jẹ́ kó máa bú ẹ.
Èébú oṣó.
Jẹ́ kó máa bú ẹ o.
Èébú oṣó.
Jẹ́ kó máa bú ẹ.
Èébú oṣó.
Mario, o gbọ́dọ̀ sọ kankan nù bí lálẹ́ yìí. Gíláàsì mi tó bàjẹ́, o máa sanwó ẹ̀. O gbọ́dọ̀ sọ kankan nù bí lálẹ́ yìí. Check gbogbo ara dáadáa. Wọ́n gbọ́dọ̀ gbé lọ Àyìndé mi o. Àwọn alájà, wọ́n ò gbọ́dọ̀ yọ̀ o.
Àyìndé mi o.
Wọ́n ò gbọ́dọ̀ yọ̀ o.
Àyìndé mi o.
Abdulmasuru Mario, ẹkú àdúgbò ló ti ṣí ìrọ̀ ọkọ lọ́mọ. Ọkọ lọ́mọ àríre bàkọ̀ orí ìgbà òdúpẹ́. Oní gbogbo yìí ẹ̀ ń ṣeun, ẹ̀sìn kú àdúgbò ló ti ṣí ìrọ̀ ọkọ lọ́mọ.
Please subscribe to Face TV Africa and And turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.